Aláròye máa wí o.
Fúbárà ti gbà fọ́gàá rẹ̀, ó ní bí kò bá jẹ́ Wike tó fi mí hàn fáráyé, kò sẹ́ni tó máa mọ̀ mí. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti sọ gbangba pé mínísítà fún olúùlú ilé wa Àbújá, Nyesom Wike, ló gbé òun síta fáráyé rí. Ó ní láì ṣe pé Wike ṣàwárí òun tó sì gbé òun síta, kò sí bí àwọn èèyàn ìbá ṣe mọ òun, bẹ́ẹ̀ ni kò sì ní í sí gbogbo ariwo tó rọ̀ mọ́ ìṣèjọba òun nípìnlẹ̀ náà báyìí. Lásìkò tó ń gba àmì-ẹ̀yẹ kan nílùú Èkó lálẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí, èyí tí wọ́n pè ní Man of the Year, ló sọ wípé òun fi àmì-ẹ̀yẹ náà sórí Wike tó jẹ́ atọ́nà ìgbéjáde òun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rò wípé yíyọ ẹkùn òun lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí tí ọjọ́ ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ rárá. Ohun kan tó jẹ òun lógún ní àlàáfíà àti ìdúróore ìpínlẹ̀ Rivers. Fubara sọ wípé òní jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì púpọ̀ fún mi, bẹ́ẹ̀ ló sì ṣe pàtàkì fún gbogbo àwọn tó nígbàgbọ́ nínú mi. Mo sì mọ̀ pé bí ẹ ṣe nígbàgbọ́ nínú mi náà lẹ jẹ́ alájọpín nínú ìlàkọjá mi. Lára àwọn ìlàkọjá yìí, ọ̀pọ̀ ló rí bíi ìwà ọjọ́, nígbà tí ọ̀pọ̀ rí bíi ìwà alágbára, ṣùgbọ́n mo gbà láti ṣe bí ọ̀lẹ nítorí pé mo fẹ́ àlàáfíà, ṣíṣe bí ọ̀lẹ nítorí pé nǹkan gbọ́dọ̀ dúróore, ṣíṣe bí ọ̀lẹ nítorí pé mo gbọ́dọ̀ dáàbò bo àwọn nǹkan tó ṣe iyebíye, kì í ṣe èmi nìkan, ṣùgbọ́n sí orílẹ̀-èdè wa. Ìwà kéèyàn máa ṣe bí ọ̀lẹ ní èrè tirẹ̀ nígbà tí àsìkò náà bá tó. Sí ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Rivers tí ẹ ti dúró tì mí, tí ẹ ní sùúrù, tí ẹ sì forí tì í títí tí a fi débí, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mi ò fẹ́ mọ nǹkan tẹ́nikẹ́ni lè sọ. Mo tún fi orí àmì-ẹ̀yẹ yìí sọ ẹni tó ṣàwárí mi láì fi ti bí nǹkan ṣe rí ṣe rárá. Mínísítà fún olúùlú ilé wa Nyesom Wike ló gbé mi jáde, ìgbéjáde náà ló sì fa ariwo tó yí mi ká báyìí. Tẹ́ ò bá gbàgbé, wàhálà àárín Wike àti Fubara rọlẹ̀ díẹ̀ láìpẹ́ yìí, ìyẹn lẹ́yìn ìgbà tí Ààrẹ Bọ́lá Tinubu bá àwọn méjèèjì ṣèpàdé àlàáfíà nílùú Àbújá, tí Wike sì ṣèlérí pé kò ní í sí ìjà kankan mọ́ láàrin àwọn méjèèjì. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.